Now, you cannot buy bag of ugu of 30,000 now. Bag of ugu now is 170,000. And it's too expensive. Before, we used to buy the derica of rice 250, 150. We are buying the derica of rice 1,000. It's too much. We do buy paint of rice and paint of garri 400, 600. Paint of garri now is 1,400. It's too expensive. Even our children's school fees sef, they've already increased everything. Before, we used to register little children from creche 5,000. Creche now is 30,000, 40,000. It's too much. So tell our president, our governors, they should reduce everything, both the school fees, both the soup, everything that we are selling, food ingredients, even our transport now. When we are coming back now, before we used to carry our load with 1,600. We use 4,000 naira, 5,000 naira to carry our dues from Oyingbo market. It's too expensive.
Before, we are buying turkey 3,000. Now it's 5,500. The money is too much and everything is too high. Shey you understand? But now, even those small small children, they know there is powerful something in this Nigeria, because this how thing is going is not proper. May they help us to tell our government to help us to reduce everything. We need food for Nigeria. We need food. We are suffering. We are suffering for Nigeria. So please, I take God to beg them to look this thing and let everything come down. If food come down, everybody will be happy and everybody will not be suffering.
Before, stockfish, we are buying this size of stockfish 1,500, but now we are selling it, we are buying it in rate of 4,500, sell 4,200. This fish now, before we are buying it 500 now, but now it's 2,200 naira. And people are complaining. Before, we are having much customer. Like before, if you come by this time, you see much customer in my shop. But now, it's few customers are going to see. Can you imagine only one person you see for my shop? And look at fish, mangala fish. Before, we are selling this mangala fish 500 naira, but now it's 1,000 naira. Yes, last week, of last week, we bought it 600 naira. Today is 1,000 naira. Only difference of 1 week. Oh. Can you imagine that this fish now, before we are selling 500 and now it's 800 naira? This country is too hard for people to come and buy something. People, they cannot even afford money to buy things. Things are very expensive.
This ewedu now, you know how much I buy this dozen for the market? Before, you dey buy am 2,000 naira dozen. Now na 8,000 naira. The litre of rice now don turn to 1,000 naira. Garri paint 1,400 wey dey buy am 300, 400 naira before. So abeg, may na tell us, tell them, make dem help us for this country o, because outside country sef no be like this. Even though if na everything na the same thing, but outside country e still better pass this Nigeria, because our Nigeria na better country. But why everything come dey cost? Before this thing now, this locust beans na 50 naira, we don dey sell 100 naira.
Oúnjẹ ni problem ta ní. Oúnjẹ òun ni problem wa. Ẹ wo ẹ̀fọ́ tá ń lọ rà yìí, à ń rà ní 400 tẹ́lẹ̀tẹ́lẹ̀, nísìnyí 700 ni wọ́n ń tà fún wa. Ẹ wo ilá tí à ń tà yìí, 5,000 náà ń ta báàgì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, 17,000 náà rà wálé láàárọ̀ yìí. Ìyẹn tìyẹn, àárò oúnjẹ rà, àárí ìrẹsì jẹ mọ́. Ráìsì dìríkà 1,000 one one. Ọdún ń bọ̀, àárò oúnjẹ jẹ, kán bá wa ṣe kárò oúnjẹ jẹ. Tá bá tún là lọ gbowó ní POS ńsìn 10,000, wọ́n ní ká mú 500 wá. Bàbá transfer owó, èmi ń transfer owó ẹ̀fọ́ ìsáwọn tó ń rà ní lọ́hùn. Tán bá máa gbà lọ́hùn, wọ́n tún máa pè mí ní pé kí n tún wá sanwó lé lórí. Kán bá wa ṣe, ó rọ̀ wá lọ́rùn, Ọlọ́run má jẹ́ ó ní wá lára. Nàìjíríà yóò ní bàjẹ́, ẹ bá wa sọ fún wọn kán gbọ́.
Àkọ́kọ́ lórí oúnjẹ bí àwa ṣe sọ, oúnjẹ tí wọ́n jù, kò síná, kò sómi, ọ̀nà ò dáa nílùú tá a wà tọ́lọ́ba tó níjòyè. Dẹ̀ríkà rice 1,001, 1,000, ẹ̀wà ò ṣeé tọ́, àgbàdo ò ṣeé rà lọ́jà. Ibo là ń lọ? Nàìjíríà we age. Kí náà fẹ́ ṣe, kí náà fẹ́ ṣe fún wa? Wọ́n ń dá wa lọ́kàn lé ká má worry, á dá lé ní, á dá lọ́la, ìgbà wo ló tún fẹ́ dá?
Ẹ kọ́lọ́n jẹ́ ó dáa fún wa.